Ilẹ̀ òun lèyí tó bá ṣẹ́kù ní o ọ̀nà òwú ni ibi tó wúlé gbà kọjá tí omi wà nú ẹ̀mí.
وما أوتيتم من العلم إلا قليلا.
Ibi tí mo wá ń fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ, òun ni wípé Ọlọ́run ọba ní wasi'a kursiyuhu samawati wal arda. Ẹ dákun ṣe wà mẹ́. Torí Ọlọ́run nínú gbogbo nǹkan kò gbọdọ̀ wọ́n. Àti ìbẹ̀rẹ̀ wá sí, a ṣẹ̀ṣẹ̀ ń gbálẹ̀ lọ́wọ́ ká tó wá bọ́ sínú wá sí. A máa gbọ́dọ̀ rí wípé àwa tí àwa ń kalẹ̀, ẹ jẹ́ ká ẹ̀ǹfọ̀mí ara wa, ká fúnra wa ní ò bọ́lọ́run ti ṣe jẹ́, ká wá fọ̀mí ara wa lérí ọ̀rọ̀ Ọlọ́run. Bá a bá ti wà ẹ̀ǹfọ̀mí, tá a tún wá wà fọ̀mí, a lè ṣẹ́zí ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá wá ṣẹ́zí ọ̀rọ̀ Ọlọ́run, tá a gbà á wọlé, quand il s'agit de l'application, tá a bá fẹ́ máa wá tọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ máa rí wípé bikulli suhula wa yusrin wa sakinatin wa amanatina. Pẹ̀lú rọrùn láti máa wá gbọ́rọ̀ Ọlọ́run ọba yé. Ọlọ́run ní wasi'a kursiyyuhu samawati wal arda. Ọlọ́run ní àga, àga ọlá, àga tí mo fi ṣe ohun tí mo fi ṣàga ọlá. Ó lága náà, ṣẹmọ̀pọ́ Ọlọ́run kì í jòkó, ó sì lága ọlá, ó wá lága ọlá tèmi. Ẹni fẹ́ mọ̀ ní kó tara bí àga kó máa wò àga, torí mi yìí jòkó, àwọn tí mo fi ṣàga ọlá. Ó ní mo fẹ́ júwe bága náà ti ṣe fẹ̀ fún yín. Ó ní sánmà méje, ilẹ̀ méje, ẹ wá multiplier méje fois sept, sánmà méje fois sept, ó jẹ́ 49. Ilẹ̀ méje fois sept, ó jẹ́ 49. Ẹ wá pa 49 papọ̀ sí kejì, multiplié par deux, ó jẹ́ mélòó? Ó jẹ́ 98. Àbí? Ó jẹ́ 98. Kẹ́ ẹ wá yọ Ọlọ́run ọba nìkan kù níbẹ̀. Tẹ́ ẹ bá fọ Ọlọ́run ọba sí, tí ń jẹ́ Allahu, yóò máa jẹ́ 99. Tẹ́ ẹ kà sí wípé lillahi asmaul husna, àwọn asmaul husna òun ni kí ni? Tis'un wa tis'un, 99. Ọlọ́run wá ní bó ṣe jẹ́ tó ní sánmà méjèèje, ilẹ̀ méjèèje, bá ti ṣe fẹ̀ tó ńlá aga mi ó fẹ̀ tó.
وسع كرسيه السماوات والأرض.
Ẹ bira yín léèrè. Nígbà tí àga bá ṣe déédéé sánmà méje, ilẹ̀ méje, aina yakunu arshu? Níbo làrá àláràṣí Ọlọ́run ọba wà? Ìhun táwọn ń pè lálàáràṣí, òun náà láàfin. Nínú palẹ̀, nínú ọgbà, ẹ rí i pé àga tán gbé fàfà Jàlálù pé kó fi jòkó sí, àga ni ó gbà yè kékeré kan. Ibi tó fẹ́ wá gba àga, ó sáà gbọ́dọ̀ fẹ̀ ju àga lọ. Ọlọ́run ló ti wá sọ pé àga òun ṣe déédéé sánmà méje, ilẹ̀ méje. Kí ló wá fẹ́ fi àláràṣí wé ńgbà náà?
تعالى فلا شيء يحيط به وهو المحيط بنا في كل مرتصد، وهو المحيط بنا في كل مرتصد.
Ọlọ́run.
لا العين ولا الحيث ثم الكيف يدركه ولا يحد بمقدار ولا أمد، ولا يحد بمقدار ولا أمد.
Allah. Ẹ bá ń sọ Allahu Akbar lẹ́ẹ̀kan. Ẹ bá ń ṣe Allahu Akbar. Ọlọ́run tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
الله
Allahu Akbar kabira.
Ẹ dà bẹ́ẹ̀.
الله.
Dáa. Àga Ọlọ́run òun ni sánmà méje, ilẹ̀ méje. Àlẹ́ àràṣí wa ń kọ́. Kí lọ́lọ́run fẹ́ fi wé? Ṣé kó fi wé mi ni? Àbí kó fi wé wọ? Ó wá da. Àmọ́ ohun tọ́lọ́run ọba lè fàlẹ́ àràṣí wé. Òun gan tó wà ní àlẹ́ àràṣí ń kọ́. Ṣé ń gbénú ààfin ni? Ọlọ́run ò gbénú ààfin. Ẹ wá wò parí àyà náà, ó lọ́lọ́run ọba náà, wa huwa al-aliyyul azim.
وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Ayé Ọlọ́run ọba ní wa huwa al-aliyyul azim. Ayé huwa fi a'la samawati sab'in wal ardina sab'in au-delà des cieux. Ya salam.
يا سلام.
Ọlọ́run lékè sánmà, Ọlọ́run ọba lékè ilẹ̀. Níbo ni wá ń gbé gan lálẹ́ àìnú? Àgbọ̀dọ̀ béèrè ibi tọ́lọ́run ọba ń gbé. Wàlẹ̀ hẹ́sù àgbọ̀dọ̀ béèrè báwo ló ṣe débi tí ń gbé. Wà mọ̀lẹ́kẹ́
ثم الكيف يدركه
kò ṣeé là wípé bó ṣe jókòó ní wàláyù ha dùn bíbí
بمقدار ولا أمد، ولا يحد بمقدار ولا أمد.
Ọlọ́run ọba kò láàlà, Ọlọ́run ọba kò ṣe é wọ̀n lóṣùwọ̀n.
الله.
Ó ní àléyù mo lékè sánmà, àlàázímù ẹni tó wá lékè ó fẹ̀, bí èèyàn bá sì ti fẹ̀ ni ó ti borí gbogbo nǹkan. Ayé as-samawatu sab'i wa arshullahi wa kursiyyuhu dakhil azamatillah.
الله
Sánmà méje, ilẹ̀ méje, alára sí ọlọ́ àfihàn àga tọ́lọ́hun lóhun ní, òun lóhun ní. Àwọn ò gbọ́dọ̀ ròyìn Ọlọ́run pẹ̀lú ọba alága tí ń jòkó. Gbogbo yín lálága tẹ́ ẹ jòkó nísì. Ó ní inú báyìí gbogbo ẹ wà, mo bo gbogbo ẹ mọ́lẹ̀ báyìí. Wọ́n wá sọ pé òní fẹ́ràn Ọlọ́run ọba bẹ́ẹ̀.
الله.
Ẹ ọ fẹ́ràn Ọlọ́run ẹ̀yìn bá a bá wá láti yìn á lè rí i. Kò sẹ́ni tó lè kí Ọlọ́run ọba títí tí ó rí. Kò sẹ́ni.
وكل فكرة محلوق إذا اجتهدت بمديه لم تنل إلا إلى الأبد، بمديه لم تنل إلا إلى الأبد.
Ẹ̀rí gbogbo olùyìnyínyìnyín tó mọ Ọlọ́run ọba yìn, gbogbo olùkíníkíní tó mọ̀ yán kì. A máa ń kí Ọlọ́run ọba gáà ṣe máa ń kíra wa nínú ìdílé wa, nínú ìran wa. Ọmọ kìíní, ọmọ màbókùtùrẹ, ọmọ Ìjẹ̀ṣà, ọmọ kìíní, ọmọ ìmọ̀ ìlú, ọmọ ẹlẹ́rìmọ̀sà, ọmọ kìíní kan, àá ọmọ òṣùpálé, ẹni òní.
وكل فكرة محلوق إذا اجتهدت
Kí ni gbogbo yìí? Ṣáà lè yìn Ọlọ́run ọba bẹ́ẹ̀ kò ṣeé ṣe. Gbogbo oríkì tẹ mọ̀ láyé tán fi ń kí Ọlọ́run ọba, ẹ ṣọ́ra ń bẹ̀.
بمديه لم تنل إلا إلى الأبد، بمديه لم تنل إلا إلى الأبد.
Ọlọ́run ọba títí, Ọlọ́run ọba tó bí rẹ̀, àbí Ọlọ́run ọba tó bí rẹ̀, Ọlọ́run ọba tó pẹran súnà rẹ̀, Ọlọ́run ọba tó jókòó súnà rẹ̀, Ọlọ́run ọba tó sorúkọ rẹ̀.
الله ما شاء الله.
Kalimatu kufur, gbólóhùn kèfèrí.
الله. الله.
La ilaha illallah. Ànábì fúnra ẹ̀ tó gbé tó wá sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ọlọ́run, mo wù wá òun yẹ, mo fẹ́ yìnyín ìmọ̀bi tí mo ti lè mú ẹ, mo fẹ́ kì ẹ́ yìí ti lè mọ̀bi tí mo ti lè kì ẹ́. Ọlọ́run, tí n bá sọ pé o tóbi, mo sọ̀rọ̀ sọ. Tí n bá sọ pé o wẹ́, nǹkan burúkú ni. Bí n bá sọ pé o kúrú, ẹ̀rí. Bí n bá sọ pé o ga, ìwọ náà ní gíga. Kí ni mo wá lè fi ròyìn rẹ tí ó ṣe déédéé bí wọ́n Ọlọ́run ọba ti ṣe tó? Ìlé rí ṣe, ìlé rí ẹ̀yìn, ìlé rí ẹ̀kì. Ó dáa, alọ́run o, ànàlá okú sí sana àná àlẹ́yìká àǹtà kàmá àṣẹnáìta àlànà fòsíkà. Ìmọ̀ bí mo ti lè yìn ẹ́, bí n bá yìn ẹ́ títí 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 yóò kú ńlẹ̀, tí n bá kì ẹ́ títí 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 yóò kú ńlẹ̀. Lànà fífi wá parí ẹ̀ wípé kullu ma khatara bi balika, gbogbo ohun tí bá ń wúyẹ́nu ẹ̀mí ara rẹ̀ wípé bọ́lọ̀ wọn bá ti ṣe rí nù ní, bọ́lọ̀ wọn bá ti ṣe jẹ́ ní ọlá alábìlí ẹyẹkẹ mọ̀ wípé wallahu bi khilafi zalika. Ọlọ́run yàtọ̀ sí gbogbo nǹkan wọn níbẹ̀ wọn.
وكل فكرة مهلوك إذا اجتهدت.
Wa kullu fikrati makhluqin.
وكل فكرة مهلوك إذا اجتهدت بمدينة لم تنل إلا إلى الأبد. بمدينة لم تنل إلا إلى الأبد.
Ọlọ́run fẹ́ríjì wá.
الله.
Ìwọ̀nba ń tà lè sọ nípa rẹ̀ lásán, ó yìí tó kù ńlẹ̀ nísìn. Mo wá kí àwọn èèyàn ńlá, àwọn èèyàn ńlá àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kí ní kíkí, mo fẹ́ dànù, mo fẹ́ kí ni àmọ́ mo fẹ́ dànù, torí kò lè ṣe kó mọ́ wà nù gbá ẹ̀dá. Àmọ́ kéèyàn gbìyànjú kó dànù, tó bá ti wà nù gbá kan ẹ̀dánù yóò láti wà mẹ́rin ni, nítorí yẹ́yírí fìlìjísùmí ni mọ́jíra dànù àṣedáni kò síbi tí ò sí.
Allahu Akbar.
Ṣe rí wípé nígbà tí mò ń sọ̀rọ̀ Ọlọ́run, tó bá jẹ́ tọlọ́run, mo fẹ́ mọ sọ̀rọ̀ Ọlọ́run, fẹ́ kí Ọlọ́run, kò lè débẹ̀.
Allah.
Àmọ́ tá a bá fẹ́ wá sọ tiwa fúnra wa ń kọ́, àdúrà ni ń ṣe, àmọ́ wákà ní fi dá wákà àfa akọrin kan nílẹ̀ Yorùbá.
ما شاء الله.
Ó ń bẹ láyé kò tí ì kú, bóyá gbogbo yín lẹ ti mọ orin náà. Wákà ní fi dá, àmàdùà ni ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní àṣẹ tani èso máa ṣe yẹ wá lérè rà bàná lọ́wọ́.
Ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní àṣẹ ìtàní kẹ́sù máa ṣe jẹ́ wá lè ra bàdá Ọlọ́run.
Ẹni tí bàbá kọ̀ tán ti ṣe lépè, ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní àṣẹ tani èso máa ṣe jẹ́ wá lérè rà bàná lọ́wọ́.
Ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní àṣẹ ìtàní kẹ́sù máa ṣe jẹ́ wá lè ra bàdá Ọlọ́run.
Bó bá ń bẹ nítòsí kó sì mí àlọ́.
Ẹni ẹgbẹ́ ẹni ẹ̀kọ́ ní àṣẹ ìtàní kẹ́sù máa ṣe jẹ́ wá lè ra bàdá Ọlọ́run.
Ọlọ́run ó ṣeun.
Allah.
Ẹ wá pè wá, ẹ pẹ̀rú Ọlọ́run, ìpè kó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Níbo ni ó ti sọ? Nílé Ọlọ́run. Àwọn ta ni ó wí fún? Àwọn ẹrú Ọlọ́run. Mo wá rí wípé ibi tí mo wà gan, aláàbùkù kọ́ ẹ̀ bàná.